Iṣẹ́ ìdígunjalè àti ìjínigbé ní àlòkù sọ́jà yìí àtọ̀rẹ́ ẹ̀ ń ṣe làbújá. Iléeṣẹ́ ọlọ́pàá àgbègbè Mabushi nílùú Àbújá ti ń fọ̀rọ̀ po àwọn ọ̀rẹ́ méjì kan, Ọ̀gbẹ́ni Gabriel David Elihu tó ń gbé àgbègbè Apo Mechanic Village tó ti fìgbà kan jẹ́ sọ́jà orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀, ṣùgbọ́n tí iléeṣẹ́ ológun ilé wa ti gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀ nítorí àwọn ìwà pálapàla tó ń hù, àti Ọ̀gbẹ́ni Alex Lọ́jà tó ń gbé níjọba ìbílẹ̀ Gboko nípínlẹ̀ Benue lẹ́nu wò lórí ẹ̀sùn pé wọ́n ń ṣiṣẹ́ ìdígunjalè àti ìjínigbé láàrin ìlú Àbújá. Aláròye gbọ́ pé ọjọ́ 17 oṣù kẹta ọdún 2024 yìí ní ọwọ́ ọlọ́pàá àgbègbè Mabushi tẹ̀ wọ́n lẹ́yìn tí wọ́n ja àwọn aráàlú méjì kan, abilékọ Blessing Mafululu Damia àti abilékọ Haliru Zakari, lólè dúkìá wọn. Àwọn tí wọ́n jà lólè yìí ni wọ́n sáré pe ọlọ́pàá tẹ̀sán àgbègbè náà lórí fóònù tí wọ́n sì sọ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún fún wọn. Wọ́n sọ débi pé àwọn sá mọ́ wọn lọ́wọ́ ni nígbà tí wọ́n fẹ́ jí àwọn gbé. Àpèjúwe mọ́tò ayọ́kẹ́lẹ́ Toyota Hilux tí wọ́n fi wá ṣiṣẹ́ ọ̀hún tí wọ́n sọ fáwọn ọlọ́pàá náà ló jẹ́ kí wọ́n rí wọn mú lásìkò. Ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá Àbújá, CP Ben Igwe, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ogúnjọ́ oṣù kẹta ọdún yìí sọ pé ní nǹkan bíi aago 2:30 ọ̀sán ọjọ́ náà lọ́wọ́ tẹ̀ wọ́n lẹ́yìn táwọn gba ìpè pàjáwìrì kan látọ̀dọ̀ àwọn aráàlú tí wọ́n jà lólè lọ́jọ́ ọ̀hún. Láti agbègbè Gwarinpa níbi táwọn èèyàn ọ̀hún ti ń bọ̀ ni wọ́n ti ń tẹ̀lé wọn títí wọ́n fi délé wọn tó wà lágbègbè Gishiri nílùú Àbújá yìí kan náà. Bí wọ́n ṣe ká àwọn obìnrin ọ̀hún mọ́bi tí wọ́n wà ni wọ́n ti yọ ohun ìjà olóró sí wọn, wọ́n gba gbogbo dúkìá àti owó ọwọ́ wọn kó tó di pé wọ́n sá lọ. Lára àwọn nǹkan ìjà olóró tí wọ́n bá lọ́wọ́ àwọn afurasí ọ̀daràn ọ̀hún ni ọ̀bẹ olójú méjì àtàwọn ohun èlò ayédèrú bíi aṣọ sọ́jà. Wọ́n ti láwọn máa fojú àwọn ọ̀daràn yìí balẹ̀-ẹjọ́ láìpẹ́ yìí kí wọ́n lè lọ́ọ́ jìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.